Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tọ ipasẹ̀ ààrẹ àná Ọbásanjọ́ àti Jonathan. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbáradì láti gùnlé ìyanṣẹ́lódì èyí tí yóò gbìnàyà lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí láti sọ di mímọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé káàkiri rí pé àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n kọ̀ láti talẹ̀ fún àwọn ẹ̀yà ti Yorùbá. Ìbẹ̀rùbojo ló ti wáyé ní ìpínlẹ̀ Kwara látàrí bí àwọn ọmọ Yorùbá kan ṣe kọ ẹ̀yìn sí ọba aládé. Bákan náà, àjọ tí ń rí sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA ni wọ́n ti rí ọwọ́ tó gbajúgbajà oníṣòwò ọkùnrin kan tó ń gbé egbògi olóró sínú ikùn ara rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA àti àjọ CAF ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ olórí fún ẹgbẹ́ òṣèlú NNPP Rabiu Musa Kwankwaso ló ti fi ọjọ́ ajé òní rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èròǹgbà rẹ̀ pa nípa ti àbádòfin àtúnṣe owó orí tí ó lọ gbé sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó rò ó pé kó ro ti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nínú gbogbo ìpinnu tí wọ́n bá ṣe. Rabiu Musa Kwankwaso wá sọ di mímọ̀ wípé àwọn ààrẹ àná bíi Olúṣẹ́gun Ọbásanjọ́, Goodluck Jonathan ni wọ́n fà sẹ́yìn nípa ti àwọn àbádòfin kan tí wọ́n rí pé kò ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni òun fi rọ ààrẹ Bọ́lá Tinubu láti tọ ipasẹ̀ àwọn ààrẹ àná yìí. Ọ̀rọ̀ tó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ níbi tó ti sọ ọ́ di mímọ̀ pé àsìkò tí tó láti ṣe àgbéyẹ̀wò owó orí tuntun lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni yóò máa ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan lásìkò yìí. Gómìnà àná ní ìpínlẹ̀ Kano, ìyẹn Rabiu Musa Kwankwaso, òun ló ti wá sọ di mímọ̀ pé kí ìjọba wá ọ̀nà mìíràn láti mú ọ̀rọ̀ ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn nípa ṣíṣe àtìlẹ́yìn àwọn nǹkan mìíràn fún wọn lásìkò tó le kókókó yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kì í ṣe àsìkò yìí ló yẹ kí wọ́n tún ṣe àfikún àwọn ọ̀rọ̀ owó mìíràn lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìpàdé pàjáwìrì kan kò ní wáyé lónìí látàrí ìyanṣẹ́lódì wọn èyí tí wọ́n fẹ́ gùn lé káàkiri àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn náà ní olúìlú ilẹ̀ wa Àbújá, Cross Rivers, Nasarawa, Ebonyi, Kaduna, Zamfara àti àwọn ìpínlẹ̀ míì lọ́lọ́kan-ò-jọ̀kan látàrí bí àwọn ìjọba ìpínlẹ̀ wọ̀nyí ṣe kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àgbáríjọ àwọn òṣìṣẹ́ wọ̀nyí ni wọ́n ti gbàgbọ́ wípé wọn yóò ṣe ìpàdé pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn láti lè ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì wọn èyí tí wọ́n gùn lé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àgbáríjọ àwọn òṣìṣẹ́ wọ̀nyí ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àwọn ti gbáradì láti gùn lé ìyanṣẹ́lódì náà ní òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ṣáájú ni wọ́n ti sọ wípé àwọn fún ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn ní ọjọ́ 16 kí wọ́n fi ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti dídá àwọn lóhùn nípa ti owó òṣìṣẹ́ tó kéré jù èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ fún wọn láti máa san fún àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ti ń gbèrò láti ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ wọ̀nyí láti lè bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn.
Látàrí awuyewuye èyí tó ń lọ káàkiri wípé àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n kọ̀ láti máa ta ilẹ̀ fún àwọn ẹ̀yà kan tí ó fi mọ́ àwọn ẹ̀yà Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ṣe àkọsílẹ̀ iṣẹ́ ìwádìí náà lónìí pé ó ti fi hàn wípé àwọn Haúsá àti àwọn Yorùbá ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ilẹ̀ kan ní ẹ̀yà ọ̀dọ̀ àwọn Ìgbò. Kódà wọ́n tún ṣe okòwò wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí náà ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ìlú tó ṣe gbòógì ní apá ẹ̀yà ti àwọn Ìgbò ló jẹ́ pé àwọn Yorùbá àti àwọn ẹ̀yà Haúsá ni wọ́n ní ilẹ̀ kọ̀ọ̀kan ní àwọn apá bíi níbi tí àwọn èèyàn kan ti kọ́ ilé ìjọsìn, ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n sọ di mímọ̀ ní ìtẹ̀síwájú ní pé àwọn èèyàn kan bíi Haúsá tí orúkọ rẹ̀ jẹ́ Danladi ló ti ṣe bẹ́ẹ̀ ló ti di ẹni tí ó di ẹrù jẹjẹ sí ẹ̀yà ọ̀dọ̀ àwọn Ìgbò nípa ti àwọn ohun ńláńlá, ilẹ̀ àti àwọn dúkìá tí ó ti ní sí apá bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò Àdìsá àti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ Yorùbá wípé àwọn ilẹ̀ tí wọ́n ní ní ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ nípé àwọn dúkìá táwọn ará bíi ní yàtọ̀ sí ẹni yìí, ọmọ Yorùbá kan tórúkọ rẹ̀ tún jẹ́ Túndé ni ó ní àwọn ilẹ̀ kan èyí tí ó fowó ara rẹ̀ rà ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ tí ó jẹ́ ti àwọn ẹ̀yà Ìgbò níbi tí ó ti ń ṣe òkòwò rẹ̀ àti ibi tí ó tún gbé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn iṣẹ́ ìwádìí náà. Ọba aláyé kan ní ìlú Òrò, Olóró ti Òró Kingdom, Ọba Joel Ọláníyì Oyètóyè Olúfáyọ̀ kejì ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gbé igi dínà rẹ̀ láti máa lọ sí ilé ìjọsìn tí ó wà ní ìlú náà lọ́jọ́ Àìkú Sunday àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọba yìí ló kọ́kọ́ lọ sí ilé ìjọsìn onítẹ̀bọmi First Baptist Church Òró láti lọ ṣe ètò ìsìn níbẹ̀, ṣùgbọ́n nígbà tí ó débẹ̀ ó rí pé wọ́n ti gbé kọ́kọ́rọ́ sí ẹnu ilé ìjọsìn yìí, èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn ọmọ onílùú tí inú ń bí nígbà tí wọ́n mọ̀ wípé ọba yìí yóò máa wá sí ilé ìjọsìn náà láti wá jọ́sìn níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ onílùú yìí tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ni wọ́n ti kọ̀yìn sí ọba aládé yìí látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé inú àwọn kò dùn látàrí bó ṣe gun orí ipò ọba ní ìlú náà. Ọba Joel ni wọ́n sọ di mímọ̀ wípé ètò ààbò ló ti wá ló wà lónísẹpẹ́ tó ti dájú fún ọba aládé yìí látàrí ọ̀rọ̀ àwọn awuyewuye yìí èyí tí ó ń lọ ní ìlú náà, èyí tó ti fa ìbẹ̀rùbojo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìdàgbàsókè yìí ló ti mú kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ ọlọ́pàá DSS àti ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC máa wo àwọn àyíká tí àwọn ilé ìjọsìn yìí wà láti gbé igi dínà àwọn ìṣẹ̀lẹ̀ ogun mìíràn. Àjọ tó ń rí sí egbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó gbajúgbajà oníṣòwò ọkùnrin Eze Okoli Silva, ẹni tí ó fi orílẹ̀‐èdè Brazil ṣe ibùgbé tí ó sì ń darí bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ó ti gbé egbòogi olóró lura sínú ikùn rẹ̀ láti wá ṣe gẹ́gẹ́ bí ó ṣe máa ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ yìí ni wọ́n sọ di mímọ̀ pé ọwọ́ bá arákùnrin yìí ní pápá ọkọ̀ òfurufú Murtala Muhammed International Airport èyí tó wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ agbẹnusọ fún àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi láti olúìyá iléeṣẹ́ wọn ní ìlú Àbújá lọ́jọ́ Àìkú Sunday, ó sọ di mímọ̀ pé arákùnrin yìí ẹni ọdún 69 ní ọwọ́ bà lọ́jọ́ Ẹtì Friday oṣù kọkànlá nígbà tí ó gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún àgọ́ ara rẹ̀ ni wọ́n rí pé ó ti gbé àwọn nǹkan lura láti tọ́jú egbògi olóró síbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n tẹ̀síwájú láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Nígbà tí wọ́n yóò ṣe tán ni wọ́n rí pé arákùnrin yìí ló ti gbé àwọn egbògi olóró ródóródó sínú ikùn rẹ̀.
Kó tó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé FIFA, Gianni Infantino, àti ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn Patrice Motsepe, òun ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Amaju Pinnick, ẹni tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ àjọ FIFA, ẹni tí ó sì pé ẹni ọdún 54 lókè erùpẹ̀. Bákan náà la rí ẹni tí ń ṣe akọ̀wé gbogbogbò fún àjọ FIFA, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Matthias Castro, òun náà pẹ̀lú àwọn èèyàn gbòógì láti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ àjọ NFF àná, Amaju Pinnick, ẹni tí ó lò sáà rẹ̀ ní ipò náà láti ọdún 2014 wọ ọdún 2022, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn láti kí ẹni yìí kú oríire pẹ̀lú àkọlé lóríṣiríṣi. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tọ ipasẹ̀ àwọn ààrẹ àná bíi Ọbásanjọ́, Jonathan nípa ti àbádòfin àtúnṣe owó orí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní pẹ̀yìndà nípa ti ìyanṣẹ́lódì èyí tí àwọn ti gbìnàyà lónìí. Àwọn èèyàn kan ní apá ìpínlẹ̀ Abia ni wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n sì tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé kiri wípé àwọn ọmọ ẹ̀yà Ìgbò ni wọ́n kọ̀ láti ta ilẹ̀ fún àwọn ẹ̀yà Yorùbá. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìlú Kwara, ìpínlẹ̀ Kwara, látàrí bí àwọn ọmọ onílùú kan ṣe kọ ẹ̀yìn sí ọba aládé nígbà tí wọ́n gbé igi dínà rẹ̀. Àjọ NDLEA ni wọ́n ti rí ọwọ́ tó gbajúgbajà oníṣòwò ọkùnrin kan, ẹni tí ó gúnlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú egbòogi olóró nínú àgọ́ ara rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé Gianni Infantino àti akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí ààrẹ àná fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan kì í ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.